Ní kẹ́ máa ẹ rọra máa bá sọ̀rọ̀.
Bisola, you can ask your question to Lagata. Go on, Bisola. Ask your question. I'm listening.
Oh, you don't want to answer me.
Okay.
No, don't worry. Lagata will answer. I'm listening.
Oh, yeah, ask.
If it's something I can answer.
I know. I want to
Ask your question.
Hope you are okay.
You even need to you user you need to change your name so that we can address you by your name. This user is like
No, Bisola, her name is Bisola. Go on, ask your question.
Oh yeah, go on.
Oh, Papa Rhino, how are you doing? How is everything? How is your mental health? Because I've been seeing you guys every day since how many years now? Every day discussing same thing. And hope it is not overwhelming.
Okay. No,
I think you should be concerned about your own mental health because as far as I'm
no, don't worry, don't worry,
Thank you.
concerned, as for me, as for me, my mental health is stable and calm.
don't worry, don't worry, don't worry. Oh yeah.
Yeah, Papa Rhino, Lagata, please.
So
The question was Rhino.
All right, it's fine.
Mental health níbi tí Wunmi ti ń ta wig. Why don't you go and ask Wunmi that?
No, Papa Rhino, my question goes like this. So, in seeking for justice,
Somebody said it's Flora. Are you Flora?
Flora, no, my name is Bisola.
All right, go on, Bisola.
So my question goes like this: in seeking for justice, right? When the thing happened, people were inside the house, right? I believe those people that were inside the house knows what happened to Mohbad, the family and the people inside the house, right? So when we are seeking for justice, okay, somebody,
please, when you say the family, can you expatiate on it, please?
The father, the mother, the wife,
Oh, then were the father and the mother in the house?
Even if they are not in the house, their son.
Can we take it from the people that was around him when Mohbad was lifeless, please?
Okay, let's say people that were inside the house.
Who were the people that was inside the house?
Like,
Sorry.
please, just let me put my question the way I want to put it, please.
Yeah, but you can expatiate it for those that are not aware. Because when you say the family that were, people can assume that the mother and the father was in the house. So let's try and be clear with it.
I said Baba doesn't know what happened to his son.
No, I'm asking you that from when Mohbad was lifeless, then you can now move on to the people that were outside that will have known what happened to Mohbad.
Can I ask the question the way I want to ask my question?
You can't. You have to talk about the people that were with him before he died, not after.
Why are you trying to jump?
You can't.
Why are you trying to jump the gun?
You can't manipulate the question.
We are not fighting here, right? We're just trying to talk. You will ask your question, but when you make mention, when sister, when you make mention of those people,
I said I believe. I said I believe people that were with him in the house.
who are the people that were with him in the house?
What did you say?
Who were the people that was with Mohbad in the house before he died?
Honestly, I don't. What I know is that the wife was with him, right?
Who is the wife?
Adura Wumi,
Okay.
Adura, right?
Yeah. Two.
I don't know other people.
Darusha, three.
Yeah, I don't know their names. I don't know.
Okay. At least you've mentioned the two family that you are referring to.
So I believe those people that were inside the house, they will know the cause of the deaths.
Okay. 100%.
And knowing the cause of the deaths, the parent too, by now.
Agreed with you 100%.
Okay, so when we are looking for something, okay, Baba said he was not in the house. Okay, the first thing to do is autopsy, right? Did the Nigeria court or government police, did they order for autopsy?
Okay, wait, wait, wait. Sorry, please. Please, I understand it.
Bisola,
Just with Bisola, yes, I understand the tension. I want you to come. And please, guys, don't rush her, okay, so that she doesn't mix what. I want her to just understand these things, probably from you guys' perspective, and I want you guys to understand from her perspective as well. So please, take your time, calm down, don't rush, okay? Please. Oh yeah, explain yourself.
You know, when you are looking for your thing, okay,
We are listening. Yeah, but we don't want, no, we don't want you to rush. I don't want your voice to be shaking, so it will not cause friction.
okay. Let's say I'm looking for something, nǹkan mi sọnù.
All right.
Kí ni nǹkan téèyàn kọ́kọ́ máa ṣe?
And you can mix Yoruba, English, whichever one.
Okay,
So just yeah.
kí lèèyàn máa ṣe? Nǹkan mi sọnù, báwo ni màá ṣe rí? Autopsy is it, Paparino, I'm directing this question to you. Is autopsy not the first thing to do? Is it not the first thing to do when you are looking for the cause of a death?
No, I'm going to help Papariano since he's busy. Autopsy is not the first thing to.
Okay.
The first thing is this, and that is why we were where we were today. First thing is this: those 13 or 15 people in that house would have been arrested and interrogated privately without joining them together. Then the whole truth of what happened will come out. Is not this case wouldn't have even lead to autopsy. No need for autopsy if the first step have been taken rightly. There wouldn't have been any need for autopsy. There are a lot of cases like this that have been handled without autopsy. Okay?
Okay, in the course of maybe they did not like nobody says the truth. Nobody says what happened in the house. The government needs to order for autopsy, right?
No, before autopsy.
Look,
No.
Before, hold on, please. Let me
in this case,
After no, after
respond to that.
sorry,
Before, if the government did
interrogating people that were inside the house.
there was no interrogation.
not interrogate them the way they should, we strongly believe that
There was no, not even say they after there was no interrogation at all.
a phone forensic of everyone in that house should have been done.
Okay, no interrogation, no autopsy too, right?
What did they do? Was there any interrogation? Is that how they interrogate?
No, I'm asking. No, no, no. You said no interrogation. I believe you. No interrogation. So I want to believe. I want to believe that no autopsy too, right?
There wouldn't get it. There wouldn't have been any need for autopsy
No, please answer me. Is there any autopsy?
Yeah, there was autopsy now.
if the
Yes.
Who order
government said they did. Wait, wait, Lagata, sorry, Lagata, sorry.
Compromise autopsy.
The government said they did autopsy, but after doing our findings, we discovered that where they say they did autopsy, nothing like that happened. So what will you say to that? It shows that there was no autopsy.
See, if like as a parent, tọmọ ẹ kú tí ò mọ nǹkan tó pọ̀ mọ́ ẹ̀, government ṣe yàlàyàlà, you order for your
Oh, I think I know this person talking.
Now,
There is nothing, sis, there is nothing he will have done
let me say,
Lagata, Bisola.
if the government is not doing that much.
let me say this to you. Let me say this to you.
What about home forensic? Simple thing. What about going to the scene of the crime? All this necessary compulsory thing was not done.
Sorry, sorry, Ajinike, sorry.
Yeah.
Let me just quickly say this to her because it looks like the
Don't come here and start shouting rubbish.
I'm not shouting rubbish.
system this sorry, see, Bisola, Bisola is okay.
Please, ma, I don't know you and I respect you. Don't talk to me like that. Please.
See, because Nigeria.
Peck, Peck, I don't think he's getting your point, your response. Please, can you let Lagata break it down, please, if you don't mind?
Right. Sorry. Thank you, Petke. Sorry. Yeah, Bisola, look, you were trying to point your angles towards the toxicology and whatnot. And that is why I use the word compromise autopsy. Because a Nigerian named by Richard Otimiri or Motiri, whatever, that has an affiliation.
Somiari, Somiari,
Tomiari, God bless you.
the president of DNA Forensic Center in Lagos.
Forensic in Lagos has an affiliation with the NMS lab, and the when the Brekete called the first PRO and the Commissioner of Information, he lied. He said that the sample was taken to NMS in America, NMS lab in America, where this Richard, whatever, you know, works there as well. And after we discovered that Mohbad sample was not taken there, and all these things were just to buy time, obviously, for whatever abracadabra they've done when Mohbad body was in the morgue. Because if you count how many weeks we were waiting for them to tell us the outcome of the government autopsy and toxicology, and compare it to when Brekete got in touch with the Commissioner of Information, Lagos State, that came to lie, and he asked for 6 to 9 weeks, which even still exceeded. Before we now find out that there was abracadabra and find out that the Nigerian that is the head of the forensic whatever in Lagos State was involved with the abracadabra in NMS Pennsylvania in America. So when you are directing your or whatever to the autopsy, please put the word compromised.
Okay, Lagata, as you've said.
Do you agree with me on that? Yes or no, please?
Like, okay.
Do you agree? Do you agree that?
Because I wasn't there, so I can't say I believe that there was abracadabra and it's Nigeria, so yeah, it can happen, 100%.
Okay.
So I want to ask you, like, mo direct question yìí, okay, as òbí tọmọ ẹ kú tí ò mọ nǹkan tó pọ̀ mọ́ ẹ, government ṣe kínní, you can look for a private investigator, right? You can do, court can give you, you can ask for order for you to do the autopsy, right?
Yes. Now, as you said that you know our country, Nigeria, let me now ask you, if Baba finally managed to get a private investigator to investigate this issue and everything, please, who is still going to be the one that would compel the evidence and make judgment to this?
Is Baba going to
No, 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 hold on. Answer that question. After all investigation has been done, who is still going to do the judgment of this case?
The government of the country, right?
The police and the government. You understand? So now, if there is case of interest, do you think the police? Okay, let me ask you something.
Has it been done? I'm asking you are saying that if they don't, has it been done? Private investigator and the this thing. Eh?
I'm asking you, do you believe that there is an interest, there's a government interest in this Mohbad case? Yes or no?
Lagata, don't rush this lady now. Don't.
I'm not. I'm just trying to ask a question.
I said something. I asked a question.
Bisola, Bisola, am I rushing you?
As Baba ordered for private
Bisola, please, am I rushing you?
You are rushing me. You are not answering my question.
Okay, what is your question?
Baba order private investigator. As Baba ordered for autopsy, private autopsy.
Yes, Baba has ordered for private autopsy.
So what was the result?
We haven't seen the result.
Since when?
Since it has been done.
How many months?
Over how many months?
What? Okay, you guys are not asking him for the result. Why? Why are you guys not asking him?
No, we don't say you guys are not asking. We are asking for the result. And look, if the job has been well orchestrated by compromising the body of Mohbad, when Wunmi toxicologists or pathologists went to take a sample,
Sorry, sorry. At this point, I must say, Bisola, don't rush Lagata because Lagata too shit. Bisola, don't rush Lagata.
No, No, I got this. So, Bisola, right? At the end of the day, that's why I asked that question before. I know you're going to that angle. So I'm asking you, and I will respond to that your question. Do you believe that this Mohbad case, there is a personal interest or government interest in this case? Yes or no?
There is Baba Mohbad personal interest. See, let me tell you something.
No, I'm not asking if I'm asking God, I'm asking you from the government angle.
Something today. Let me tell you something today. But Parino, Parino, I want to say something today.
Answer that question first now.
Baba
No, hold on. Before you say that thing, just answer my question, please. Do you believe that there are some people that have interest in this Mohbad case?
I don't know, and I don't want to know.
You won't know.
You are being biased.
Sorry, Lagata, Lagata, just 2 minutes, just 2 minutes.
You won't know.
Maybe this will help.
Peke na 2 minutes take come.
Bisola, Bisola. Now, let me just narrate how police should have, or normally how they investigate cases like this as a police. Okay. Once they come to the crime scene, they seal it up, take all the people, all the eyewitness to their custody, and they investigate them. They drill them well to get all the necessary information. Takes their phone from them and the phone of the deceased. They keep it. Then they do forensic in that house. There's what we call floor and wall forensic to detect any form of blood or any form of vibration in that house. Okay, they do all that. Then they move to the phone. They do the phone forensic. Okay, the last one they will do is the Autopsy if the phone forensic could not lead to what by that person. Okay, even the CCTV, they will ensure they get it. Okay, these are the things they need to do. So for them not to do this, it shows that one is either negligent on their own side or they purposely don't want to do it because of personal interest in the case. And this is why we were where we were today. Now, my question to you is this. Did you agree with me with what I've said?
Yeah, it makes sense.
Good. Fine. If you agree with me,
What you said makes sense. Yeah, yeah.
if you agree with me, then I think any question you want to ask now, you should know the answer already. If the people responsible for this could not do their job, how do you think they will allow even a private person to do it and succeed?
Sir,
Because if the private person succeed, it will expose their own shabby job.
sir, Sir, ṣé mọ̀ pé wọ́n máa ń sọ kinní kan pé tán bá ń parọ́ fún èèyàn, kéèyàn má parọ́ fún èèyàn.
No, but did you agree with my last statement?
In all honesty, ṣé in all honesty, gbogbo ẹ wọ́ ẹni tí foundation bá wọ́, kò sí nǹkan tẹ́ lè ṣe build, ó máa wọ́ ni. Everything from start to òpin ó wọ́ and there won't be any results.
Now, do you know that the moves of the deceased acclaimed wife, okay, is suspicious right from day one? I will tell you what I mean by that statement. When this boy died, first it was hidden from the father of the boy for almost or 24 hours or almost 24 hours, which is very wrong. That is also a motive. And even when the father of the boy got to the scene, he saw lawyer, he saw imam. This boy, they've tampered with this boy. Despite the hospital told them to take this guy to the morgue, they never did. This boy slept over before the father came. Do you think that wife did well? What were they covering?
Sir, I'm neutral.
What plans were they having to have had?
I'm not siding anyone because the whole family, they've not done so well. On Baba's side, let me say, please, I'm here to ask question.
No, leave family now. Leave family. Wait, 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 wait. No. Let's take it one after the other.
You are just talking to me. I'm here to ask questions and not see.
We'll come to family.
I want to clarify some things.
Let's take it one after the other. We will come to family.
Bisola, please hold on. Please, Madam Bisola, please hold on.
We will come to family.
Let him finish. Thank you.
Okay, let's take it one after I'm talking of the wife now, because I have seen where a wife loses the husband. I know how they react. I know how they react. Not to talk of you were there, you say you saw the nurse, the nurse was there, and you allowed the nurse to go. And even after that, all you were doing is to bring lawyer, to bring imam, to do call other people, and left the father of the boy. Why did you do that? You call the daughter of the man, that's the sister of the deceased. You call the mother. Now, later on, they now call the father. Before the father came, every other person, neighbors, people afar, people that doesn't stay in that environment, they've come to the house. Don't you think that is another motive? Do you think the wife played a very good role as a good wife? Don't you think the wife is in best position to have explained all that happened? The wife should be in the forefront fighting for this guy, and everybody will see and say, ah, this is a good wife. But all this wife was doing is to be obstructing every moves. For instance, even in the court of law, when the case was going on, I say in coroner inquest, this lady made a move with the mother and say they don't want this Inquest to continue. They want to bury the boy. Are you aware of that? Now, even when Adura want to speak, the mother was holding the boy down not to speak. That aside again. Now, look at the whole event that happened. I've never seen it in my life. That a daughter, son, and wife will go against the man. And they don't want to tell the man anything that is happening. Do you think it's ordinary? Everybody now is gumming the wife. Why? Now, there are lots of things that the wife knows about the income of this guy. It wasn't related to the father. This is a family thing. This is the father of a son that died. And he has every right. He's the Olori Ebi. Now, the daughter is not even respecting. He's not even, the daughter now is showing that she has power, and she's showing the power because there are some top men backing her. Now, do you think in all these moves, this lady has done well? I want you to be sincere with yourself. Over to you. Just be sincere. Has she done well? Bisola?
Madam Bisola, are you there? Let me unmute her
Bisola, are you talking to you?
and see if she's there.
Yeah, I'm here. Can you hear me?
Yes, she's talking. Yes, go on.
So,
So I'm not siding with anyone. As I said, I'm neutral, and all the family, they've not done well. And I have my
no, leave family now. I want to address issue of wife. Then you can now, we can now move to family.
No, I'm not here to say No.
Do you think as a wife?
Family, no, the family has not done well. Kò sí nǹkan.
No, leave family now. Get this question.
Please allow me.
Do you, as a wife, let's address that wife first before we move to family. Don't worry, we will move to family. But that wife, I want you to be sincere to yourself.
The reason why I will say the wife has not done well is because when the public doesn't, she shouldn't have an opinion about the DNA, but when everything was like that, she should have done the DNA. That is the only thing I would say that the wife has not done well. And maybe I've not been following, maybe they interrogated the wife or not about what caused the death of the husband. The only thing I would say I will not side with the wife is when public were asking about DNA, and it shouldn't be like that. Public tí wọn mọ ta tí wọn mọ bàbá tó bí àwọn gan tó ń béèrè ta ló bí ọmọ ọmọ ọlọ́mọ. That is the only kìíní tí màá sọ pé.
Bisola,
That is an insult.
I've not taken you to DNA already.
I,
Oh. I've not taken you. I'm still talking on the pine area first before the DNA.
I, Petke, Petke,
But you are dodging that aspect.
Petke. I think, hold on, hold on.
Package. And one key thing we should even say about those people that are guilty. If you're a suspect and instead of a wife looking for justice for his husband, he immediately go and hire a very, very high whatever barrister to start standing for her. What? Who does that? Ibo ló ti kàn?
I think, I think,
Ṣé òun ló kú ni?
Everybody, let's calm down.
He go and hire somebody to stand for him instead of hiring a top lawyer to fight for the husband.
hold on.
Ibo nìyẹn kí ni ẹ́?
Adenike,
I think we should just let's calm down.
please hold on. I think, I
If you want answers from somebody, let's try to calm down.
Ta ló sọ pé olódo ni mí, arìndìn ni mí? Ooo.
Madam Bisola, please don't insult anybody, please. Let's just respect us.
Ẹgbẹ́ tó ṣe ń insult mi ní comment section pé olódo ni mí, arìndìn ni mí, èmi olódo.
Ẹ máa fa àwọn comment section sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀.
No, I ignore wọn. I ignore wọn.
Ẹ ignore àwọn comment section, please.
Sister Bisola, sorry, oh, I don't know your status, whether you're married or you're single or anything, right?
Can I,
K Crown, please hold on after her, please. K Crown, please hold on.
Yes, I'm so sorry, my brother Kekram, please. Because I know that the whole issue of whether DNA or no DNA came about. The main purpose of this movement is justice for Mohbad.
That's the foundation because somebody died. That's what led to all these shenanigans coming out, right? And I know you are also a woman, you're a lady. I don't know whether you're married or anything. Let's push that aside. But let's make it a very, let's work ourselves through this process. Maybe somebody died, or ká ní pé ọkọ èèyàn kan ó kú nínú ilé ẹ̀. We don't know who did that. But you were actually there, you're with the husband, and we are trying to say this is the father of your first fruit, father of your so called first son, right? So, but in your understanding of this whole situation, can you say that Wumi is looking for justice, like is looking for the cause of kpai of Mohbad, based on your understanding?
Okay. Based on my own understanding, right?
Yes, ma'am. Yes, ma'am.
She attended court hearing, right?
No, I'm listening.
Did she attend court hearing?
Yeah, son.
Okay. If she's not looking for justice, will she do that?
I won't say that. Mm-mm, wait, hold on. Before the court hearing, before the coroner inquest, do you think she's looking for justice based on your understanding? And I have the reason why I asked that question.
I would say, yeah.
How?
We have different perspective, like the way we see things, right?
Mm-hmm.
Okay. Tó máa sọ pé àṣẹ nìyí ń fẹ́ ẹjọ́ pé kó rí kinní fọ́kọ ẹ̀, ó lọ sí court hearing. Wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀.
No, ẹ jẹ́ ká fi coroner, ẹ jẹ́ ká yọ coroner sílẹ̀.
Wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, ó sọ. Ọkọ ẹ̀ kú, wọ́n béèrè pé kí ló ṣẹlẹ̀ nínú ilé, ṣé kò sọ? Ṣé kò sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé tì náà?
Okay, ẹ ní sùúrù, ẹ ká yọ coroner inquest, ẹ ká yọ sẹ́gbẹ̀ẹ́ kan. According to Wumi's narration nígbà tí issue yìí ṣẹlẹ̀, through her social media handle, we heard that Mo kpai of ear infection. Prime Boy kpai Mo with òrùka mákànjẹ́. Industrial God took him away from me. Ó di mẹ́ta. Later, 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 later on.
Ọbẹ̀ Makenje, Ọbẹ̀ Makenje.
Okay, Ọbẹ̀ Mákànjẹ́, okay, all right. Later, later, later on, we heard with the police too. A gbọ́ pé Mo bled profusely. Ó di ẹ̀kẹrin. A tún wá gbọ́ pé nurse kpai Mo with an injection. So a ti ní five narratives. But my own, the way I'm now questioning it is that ṣé lórí èèyàn kan la ní ọ̀nà oríṣi márùn-ún tó pa á? Ṣé Mohbad ṣó ó kúkú lẹ̀ ó kú ikú ẹ̀ márùn-ún kó tó gbé sin ni? Because I don't understand based on your own understanding, because this person, ìyàwó gangan, ẹni tó bímọ fún, tó bímọ alákọ̀ọ́kọ́ fún, ọkùnrin, ọmọ àkọ́kọ́, à ń go by pé okay, ọmọ Mohbad ni o.
Ó yẹ kó sọ.
Òun mo ṣe ń sọ pé based on her first fruit, first son, ẹni yẹn dẹ̀ kú ikú, wọ́n dẹ̀ sọ oríṣiríṣi story márùn-ún fún òkú kan kan tó gbé sin. Ṣé ẹ̀ márùn-ún ló kú ni ta fi ń láwọn oríṣiríṣi story báyẹn tí ìwọ ìyàwó dẹ̀ wà ń bẹ̀ 48 to 72 hours kó tó kú? Kí lẹ̀yin feel?
Like ìyàwó ẹni tó kú tí ò sọ òdodo ọ̀rọ̀, that one is kò kí ń ṣe ìyàwó náà.
I love that. Kò kí ń ṣe ìyàwó.
Kì í ṣe ìyàwó tó rí nǹkan tó ṣe ọkọ ẹ̀, tó lè sọ òdodo nǹkan tó ṣe ọkọ ẹ̀, tó bá sọ tí public ò bá wá gbà sí ẹ lẹ́nu, àwọn náà mọ̀ bọ́ tó sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan, tó change ẹnu, tó yẹ pé kò sí, tó yẹ pé nǹkan ẹyọ kan tó sọ náà dẹ̀ ló ń repeat, tó yẹ pé bó sì ṣe jẹ́ náà nìyẹn.
Adẹ̀ ń gbọ́. And kí ni nǹkan pàtó tó ń repeat? Tẹ́ wá lè rán mi létí mà.
Ẹ̀yin náà kọ́ lẹ ka nǹkan márùn-ún tó sọ ń sìn.
Ẹni pé ó ń repeat nǹkan, ẹ pé nǹkan márùn-ún ni.
Kó má rí pé kó má repeat, ẹni tí ò bá repeat, tó yẹ pé nǹkan ẹyọ kan ló ń fẹnu sí pé this is what happened, this is what happened, this is what happened, tó sì dẹ̀ jẹ́ òdodo ọ̀rọ̀.
Ẹ bọ̀ oríṣi nǹkan márùn-ún láti ni mo kà kalẹ̀ pé wọ́n ní hair infection.
Ẹ̀gbọ́n nǹkan tí mo ẹgbẹ́ Yorùbá tí mo sọ ni mo ní yìí, tí ò bá repeat nǹkan, tí ò parọ́, tó sọ òdodo ọ̀rọ̀, ìyàwó nìyẹn, but tó ń parọ́, tí ò sọ nǹkan tó ṣẹlẹ̀, kò kí ń ṣe ìyàwó gidi.
No, ó ń parọ́ ni, ó ń parọ́ ni,
Ok, so ṣé wá feel pé ṣé wá feel pé
Verity.
parọ́ ni.
Wùmí ṣe ìyàwó dáadáa ni, ṣó ń sòótọ́? Ṣẹ́yìn feel bẹ́ẹ̀?
Tí ò bá sọ òdodo ọ̀rọ̀, tí ó ń parọ́, kò kí ń ṣe ìyàwó gidi.
Sorry, can I just say, please?
Ẹ jọ̀ọ́, sorry, Verity, ẹ má bínú.
Let me just, can I just talk, please?
Mo fi ẹ.
Let me just say this thing, please. Eh? I think this is just going to be very frustrating. It is people should know that this person talking is from the other side, and it is better you understand that first before you.
Kekran, I disagree.
From where? I'm neutral.
I disagree with you.
You are not okay.
Oh, no, Bisola, don't do that, please. Don't abuse him. Kekran, jọ̀ọ́ má bínú, hold on.
Again, mo sọ pé ní pé mi ò mo wà neutral,
She she has she
Wait,
tí kò sọ òdodo ọ̀rọ̀ ni.
has she has she has confirmed she has confirmed to certain things now
wait, hold on.
Ah,
that
No, Bisola, I did not insult you. So please, can you tell me why you have to tell me that I'm not okay?
No, what you said is insultive that I'm from the other side.
Have I said I'm not okay?
I say I'm neutral. I will say as it is.
Yeah, wait, If how is the other side? How is it an insult? Please.
It's an insult. I'm neutral. Báwo ni màá ṣe máa side pẹ̀lú àwọn èèyàn? Ṣé mo wà nínú ilé, mo mọ nǹkan tó ṣẹlẹ̀ ni?
Then how is it an insult? How is it an insult?
Báwo ni màá ṣe máa side pẹ̀lú àwọn èèyàn?
How is it an that's a, I
I'm saying for both sides, whether you are from other side, above the side, under the side, it doesn't even matter. We are actually talking about your own understanding.
Yeah, it doesn't.
I'm for the truth. I'm for the truth.
Okay, you are for the truth. And I love that you're actually for the truth.
I'm for the truth.
So kí wá lẹ́yìn wá feel pé kí lẹ́yìn kí ni understanding tí yín tó wá pọ̀
Then why why you not
Mo sọ as my own understanding.
mọ́ yẹn truth tíyàwó sọ, tíyàwó gangan, ìyàwó rere tó sọ.
Ìgbà tí ó tó yẹ kó ṣe DNA tí kò tá everybody béèrè pé kó ṣe kíní o, mi ò ní jẹ́ kí ayé béèrè DNA lọ́wọ́ mi tí màá ṣe lọ ṣe DNA tí màá fi gbé kalẹ̀.
Okay. But and then
It's as simple as that.
As a good wife, and as a good wife, I will I will
Oh, clap for her now, please. She oh, clap for her, please.
Give her a clap.
because the only thing tí mo jẹ́
At least she's been responding positively to
She's honest. Kekran, I mean, I don't see her biased though with what certain things that she has said. You understand?
as ìyàwó tó kú, the only thing tó jẹ́ ọkọ ẹ ní òdodo ọ̀rọ̀.
Okay.
The only thing tó jẹ́ ọkọ ẹ àti ọmọ tó bí fọ́kọ ẹ ní òdodo ọ̀rọ̀.
Dododo. Okay, I love that. And then ṣé ẹ bá dẹ̀ rántí pé Wunmi sọ nǹkan kan pé the night her husband died, and according to her, she said her husband died on 12th of September 2023. Then later on, Baba Mohbad made a press release through Punch that Mo died on Monday. But Wunmi never challenged that press release, despite being with Mohbad 48 to 72 hours. Kí lẹ̀yin feel?
Jerry, how can I address you? I want to say something this night. I'm saying it. The family, the wife, the family, it comprises of wife and in the brother, the siblings, right? They knows what exactly happened in that house.
Okay.
Wọ́n kàn lo republic ni. Ìgbà tówó ti involve. Ibi tẹ́ ti kọ́kọ́ báyé bàbá Mohbad jẹ́ ní owó. Ẹ jẹ́ n sọ fún yín. Owó.
Okay.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tí ó tún ṣẹlẹ̀ ní next month, wọ́n tún ti mọ bí wọ́n ṣe tún ṣe. That's the only thing I will say.
But ta ló wá fààyè yẹn gbà á tí wọ́n fi ń ba bàbá Mohbad jẹ́ pẹ̀lú owó?
But Bisola, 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 ṣó ń gbọ́ mi?
Eh?
Ṣó ń gbọ́ mi?
Yeah.
Báwo ló ṣe mọ̀ pé wo nǹkan tó ṣẹlẹ̀ pé wọ́n ti mọ̀ already? Ṣó kò feel bẹ́ẹ̀?
Papa, no. Wọ́n ní tóyàn bá jọkùnrin, téèyàn jẹ́ olórí ilé, ó yẹ kó lẹ́nu pé sí ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe nìyí. You will not allow public opinion.
Ok, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Má sọ̀rọ̀ lọ, ó yé mi.
Hello, Bisola. Bisola jọ, ṣé o ti bímọ, o ti marry?
Kí ló dé?
Me, no, kò sí, mo kàn fẹ́ mọ̀. You don't have to answer it, but I just want to know. Eh?
It shouldn't be a factor to whatever we are saying.
Well, you might not know until I ask what I wanted to ask. Okay, let's just assume pé o ti marry, o ti bímọ, right? Let's now assume, let's put a scenario.
And then your husband and you are happy, you are okay. Àwọn ẹbí ọkọ wọ́n wá ń sọ fọ́kọ pé à nǹkan báyìí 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 o, à ń gbọ́ nǹkan báyìí báyìí o. Àwọn ẹbí ọkọ wá sọ fọ́kọ pé àbí pé wá o, nǹkan báyìí ò pọ̀ mọ́ yìí, wọ́n ní pé ìyàwó ẹ̀ yìí ń ṣàgbèrè o, ó ń ṣe ṣìnà o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn o. Wọ́n wá bá ẹ àti ìyàwó ilé tí wọ́n jẹ́ tó dẹ̀ mọ́ lọ́kàn ẹ pé ẹnìkan tó bá sùn tó bí àwọn ọmọ ẹ fún òun lọ́kọ ẹ̀.
Mi ò ṣe.
Tó bá wá sọ fún ẹ pé wá wò ó, ọmọ mi ò ní fẹ́ mọ́ kinní kan àfi tó bá lọ ṣe DNA, ọmọ kí mi ò sọ̀rọ̀ pé ó kú àbí nǹkan kan náà, ọkọ wà alive, mo kàn ń sọ àwọn family ìyàwó, family ọkọ ló wá bá ẹ tó wá ń bẹ̀rẹ̀ sí ní accuse ẹ tó dẹ̀ mọ́ pọ̀ wọ̀ ẹ mọ́.
I will do the DNA and I will never have any, I will not have any.
Ṣé wàá lọ gba court order?
No, I will do it without court order.
Okay, thank you. Nǹkan tí mo ṣe
And I will never have anything to do with the family and the so-called husband again.
You can now react after. God bless you. Thank you very much.
Yes.
You've answered my question.
Yeah, thank you so much for that response.
Nǹkan tí mo ṣe béèrè ni.
I like it.
See, the reason why I'm saying this, that the family, everybody, they know what happened, and they are just using the public, is that owó ti wọ̀.
So question tí mo béèrè lọ́wọ́ bọ̀bọ̀ tó wà lẹ́ǹkan yẹn, bọ̀bọ̀ tó pé rẹ̀ ń kànáà yẹn tí ó kànáà kankan yẹn.
Host, please, please clap for her now. At least she's
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lọ kí n tó gbà.
Máì tí lọ́wọ́ dọ̀nà Bisola jọ.
I'm not always here.
Papariano, please.
I'm not, guys. I'm not always here. That's why.
Papariano, please clap for
Please consider.
okay. Please
Bisola.
I am not always here.
just clap for her. Clap for her.
That's why.
To encourage her,
Just now, I'm not always here.
Ẹ kọ̀ bá pàtẹ́wọ́ fún gbà tó ti dé ibà ẹ̀ pàtẹ́wọ́
please clap for her.
Please clap for
fún.
Guys, I am not always here.
Bisola.
I'm not always here.
Thank you. Ọ̀yà àti gbọ́ Papariano. Thank you.
Yeah, not always ask for clap because I'm not here sometimes.
Thank you.
Okay. Bisola is just making sense. That's why that clap was needed.
Mo fẹ́ sọ kíní kan, mo fẹ́ sọ
So Bisola, Bisola, hold on now, hold on, jọ. So question tí mo béèrè lọ́wọ́ bọ̀bọ̀ tó wà lókè lẹ́yìn yẹn nígbà yẹn ò tí gbẹnu sí mic dáadáa nígbà yẹn. Ó ti yẹ voice your loud but à ń gbọ́ faintly, right? Now, as a normal human being, when question like this to occur, and as a mother, for those that are listening, if at any point in time we call ourselves parents, there is no manual for being a parent. And such is happening, the first thing we put in mind to protect our children. When you say protect your children, not just by having them around your arms every time, not by locking them inside the house, by not subjecting them to all of these things happening right now. And the big problem I have with Wunmi is the fact that she allowed this to go, even if your father-in-law is trying to ask you for DNA. I mean, protect this child. Get it done. Ẹ wá gbé ẹ máa bọ̀ ẹ ká jọ lọ. But she was saying, the question I asked that guy, why I went back there is that I asked him that, ṣé bọ́bọ́ yẹn rántí nǹkan tí Wunmi sọ? Wunmi said that her life is in danger and that people wanted to kill her and all of that. But after that, there were parties that were organized. He has been to so many shows. Yeah, she went to Ibadan when they took Liam there. She went to Tanzania for Iyabo Ojo's wedding. She house party, all of those things, right?
Lagata.
So hold on, sister mi jọ̀ọ́, mo fi wórópọ̀n díẹ̀ lẹ́nu, má bínú.
Like I'm sorry, mi ò kí ń sọ̀rọ̀ púpọ̀ ni. I just want to say, like, ó ti ń sú mi.
Ẹ kó tó lọ ni mo kàn fẹ́ rán ẹ létí pé mo wá sọ fún ẹ pé sórí the fact that this DNA court and all of those things. Remember, she came and saying, "I will not do any DNA. Nobody can force me to do any DNA," when she was interviewed by Tolani Oreni, right? So all those things, Wunmi, if you are listening, all those things are not good for that poor innocent boy. You subjected everything that has happened to that boy. For those people abusing the boy, I will not be Motiwon. I will never open my mouth to abuse any child because I'm a father and I will not subject any minor to any of these things happening. It's a simple thing. Daddy, ó dáa, mi ì mọ̀ nǹkan tó pa ọmọ yín bọ̀, ẹ máa bọ̀. Ọmọ yín, ọmọ ọmọ yín lélẹ̀, ó yẹ ká lọ sí hospital, ó yẹ ṣe DNA fúnra yín. There is no way the grandfather that is requesting for DNA will want to compromise pé kó má jọmọ òun. It's not possible. So,
Can I say something?
Let me say something. Ó ti sú mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Josh, ọmọ Ìbàdàn ní àbí?
No, I'm from Kwara State.
Ah, Kwara, okay.
Yeah. So I want to say, I said something that Wunmi did not do right, right? Kò gbọ́mọ kalẹ̀, kò ṣe DNA, kò like, okay. And on Baba side, owó influence Baba. Baba is someone that tó bá sọ nǹkan láàárọ̀, tẹ́ bá fún un lówó, yóò sọ nǹkan míì lọ́sàn-án. I'm not sorry.
No, no doubt, no doubt about that.
As olórí ilé tọmọ ẹ kú, one kìíní, one mission kan ló ní, one mission, one vision, cause of the death of my son. Bàbá jáde síta pé ọmọ ìyàwó ọmọ ó yan àlè, ọmọ dẹ̀ sọ fún un àlè ló pọ̀ ọmọ òun. Ṣé bàbá sọrúkọ àlè yẹn dòní?
Ẹ gbàtà ti rí DNA àyè ń dúró torí la ṣe ń pé tí DNA yẹn bá ṣẹlẹ̀.
Ẹ jẹ́ sọ kinní kan fún yín. Bàbá mọ nǹkan tó ń ṣe o.
Àwa lè kọ́
Bàbá mọ nǹkan tó ń ṣe o.
Gbogbo wọn mọ nǹkan tó ń ṣe.
Bàbá mọ nǹkan tó ń ṣe.
Gbogbo wọn mọ nǹkan tó ń ṣe.
I just want to say this. Don't allow this to drain you. Like, anybody should not allow this to drain them.
Kò lè àti gbọ́n kò lè drain wa bí Bísọ́lá.
Because the people, wọ́n ní àwọn tó jókòó sí kinní gangan, àwọn yẹn gangan wọn ò ṣe wàhálà cause wọ́n mọ ibi tó ń lọ, wọ́n mọ ibi tó máa dé.
Ẹ so tọ́ba tó wá ṣe DNA, àwa ẹ̀ṣẹ̀ wá fa bàbá kí bàbá ó yá, ó ti ṣe DNA o. Àìsàn pé ẹ máa sọ kú tó pa Mohbad fún wa o. So that one, ayé lè jẹ now bàbá yìí ní one card yẹn, right? If Wunmi is not
Bàbá sọ pé ní àlè ló pọ̀ ọmọ òun.
Ẹ pé tó bá ṣe DNA, no, pé tó bá ṣe DNA.
Bàbá ò fa, ẹ jẹ́ sọ kinní kan fún bàbá ò fa the cause of the death ju bó ṣe ń fa the DNA lọ. Ẹ béèrè lọ bàbá pé kí ló dé tó fi ń fa DNA.
Ẹ ṣèbí ẹ Bísọ́lá o, ìwọ náà ló sọ ń sìn pé bàbá sọ pé tó bá ṣe DNA wọ́n máa sọ kú tó pa kínní. So bàbá lè emphasize more, bàbá lè fẹ́ emphasize more.
Bisola, Bisola, Bisola.
Yeah.
Bàbá ṣe insist pé kán move case láti Abuja back to Lagos.
Ṣé kò kí ń ṣe Lagos ni wọ́n ti move case lọ sí Abuja tẹ́lẹ̀ ni?
Ẹ bẹ́ẹ̀ ni, ṣó ṣe bàbá ṣe insist pé kán move ẹ padà sí Lagos.
Kí ni bàbá fẹ́ ṣe?
Bísọ́lá.
Eh?
Bísọ́lá, ọmọ òun sìn nígbà tí Mohbad kú.
Bisola, Bisola, ó sọ pé kí n ṣe pé bóyá nǹkan míì ló gbé bàbá Mohbad lọ sí Abuja bá tó lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Torí mo lérò pé EFCC pé bóyá
Ok, bóyá wọ́n fẹ́ bàbá fẹ́ mọ cause of the death.
Bàbá
pé bóyá EFCC investigate bàbá Mohbad Lagata now. But there's been a lot of accusation.
Ebi ọmọ.
Ṣé mọ̀ pé bàbá ti lọ sí Abuja lẹ́ẹ̀mẹwàá? Ṣé mọ̀ pé ṣé bàbá ń sọ síta gbogbo àtàn máa ń lọ sí Abuja?
Wọ́n sọ èyí tó fi invite wọn yẹn kọ́ tó fi invite wọn sí Abuja.
Ṣé ẹ̀yin public tẹ́ ń jà fún because ibi tí ọ̀rọ̀ yìí ti wọ́ wá, bàbá lẹ́ ń jà fún. Justice for bàbá.
Dọ̀dọ̀ náà, ṣé wo ń ṣe ara public ní Bísọ́lá?
Justice for bàbá, kò kí ṣe justice for Mohbad.
Bísọ́lá, ṣé wo ń ṣe ara public ni?
Lagata, please, wàláhì.
Mo kàn ń béèrè ni, are you part of the public?
See, I'm part of the public because
Okay, the same way you ask us that is our mental health okay? Are we looking after ourselves? Can I ask you the same thing? Bisola, is your mental health okay? Are you eating? Are you showing shit number? Everything wa okay?
Níta tí má ti wo orí kíní paparazzi, má ti rí pọ́n, ah, má tún ní wọ́n tún wá ń bẹ̀ lé ní, má close it. It's not every time.
So ó ń jẹun dáadáa, ó dẹ̀ ń gba kíní, everything normal.
No, báwo ni màá ṣe jẹ́ kí àwọn tó ṣe pé wọ́n wá ẹ̀rí bàbá ni ẹ̀wọ́ sùtù tó wọ̀ tó ń jó níjó ni ẹni tó ń jó tó ń fàájì.
Ẹ mo kàn èmi kàn ń béèrè pé ṣé ìwọ náà wà okay? Is everything normal?
Mo wà okay.
Alhamdulilayi, alhamdulilayi.
So nǹkan tí mo fẹ́ sọ ni wípé irọ́ ló pọ̀ jù.
Bisola, Don't leave here. Don't leave here. I came up because of you. Ẹ kálẹ́ gbogbo lé o.
Ẹ jẹ́ n sọ kinní kan. Tí irọ́ bá pọ̀ jù, téèyàn bá ń wá òótọ́, tí irọ́ bá ti pọ̀ jù, irọ́ ló pọ̀ jù ní gbogbo justice yìí, irọ́ ti pọ̀ jù.
Ó parọ́, irọ́ náà ló pọ̀ jù, ó sọ̀rọ̀, ó tọ́ ló sọ. Bísọ́lá.
Guys, if you listen to what she say, that there's a lot of lies in this J4M. Okay, let me put it this way, Bisola, from 1 to 100%, how many percent would you rate as truth and how many percent would you rate as lie from 1 to 100?
See, let me say something before I rate it. The reason why I'm talking on your platform today is because sometimes you ẹ máa wà neutral, sometimes ẹ máa gbóná, sometimes The reason I'm coming to your platform is the only platform I can come and talk. Because I've seen the other platform tó yẹ pé wọ́n ti bóyá wọ́n fi nǹkan bò wọ́n lójú.
Bí platform o.
No, I'm not saying anything, please. I'm not saying anything. Ẹ mọ̀, kẹ́rò tọ́ nílẹ̀ kẹ́ lè má kẹ́ má sòótọ́.
Oh yeah, now rate. Oh yeah, rate it. How many percentage?
I should rate the J4M, right?
The lies and truth in J4M from 1 to 100. How many percent you think is lie?
The lies is 8 over 10. The truth is 2 over 10.
No, 100 from 100, 100.
Ah, the lies is, let me say 80. 80.
80%. Okay.
Yes.
Okay. All right.
It's 80. Ẹ mọ̀ káwọn kan máa parọ́ gbowó, ẹni tó gbowó kó má sọ òótọ́ nǹkan tó fowó
The person that you know that is that you know, right? What did the person tell you that happened in the house? Like from your own information, no? Did they tell you they stabbed Mohbad? Did they tell you like, hey, it was a nurse? Like from your own info and honest, like what did the person tell you?
No, I don't Nobody tells me anything. I just come to your platform and yeah. Other
From your own observation, which one would you take from what has been
Yes.
What do you think happened in the house?
said?
Ah, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ bóyá anything can happen.
But what do you think from what you have heard so far? What do you think happened in the house?
Wọ́n lè jà, wọ́n lè jà kan ṣubú, kẹ́nìkan ṣubú.
Okay, you said it is possible there was a fight and somebody fell, right?
Yes, wọ́n lè jà kẹ́nìkan ṣubú.
Okay.
Wọ́n lè jà kán fọ̀bẹ gúnra, like kán lo ẹmọ̀ kéèyàn fi ọ̀bẹ ẹmọ̀ lè fọ̀bẹ ṣeré. Èèyàn lè Á draw mo tún nǹkan fọ̀bẹ jà rádà.
Ah, ṣá máa ń fọ̀bẹ ṣeré ni.
Ó lè ṣe pé oògùn àbí different thing can happen.
Okay. I hope you know this scientific platform. I hope you are enjoying this platform.
Ah, Bisola, ṣe wá believe nípa ọ̀bẹ mákẹ̀jẹ̀ yẹn? Ṣe believe pé ọ̀bẹ mákẹ̀jẹ̀ yẹn kan Mohbad?
And sister, I can't say I believe anything because I wasn't in the house and àwọn tó yẹ kó sọ òdodo ọ̀rọ̀ wọn ò sọ òdodo ọ̀rọ̀.
Wọ́n sọ òdodo ọ̀rọ̀. Thank you.
Mi ò lè sọ pé mo believe
According to what
How do you now conclude that 80% is lies when you were not there and you don't know what's up?
Yóò dáa fún yín. Ìgbà tó yẹ pé gbogbo tẹ bá tí gbogbo wọn bá sọ̀rọ̀, èyí ọ̀tọ̀ ni èyí téyí máa sọ, ọ̀tọ̀ lẹ́yìn téyí máa sọ. So how do you like?
Ẹ bọ̀ Bísọ́lá, bí ọkàn wọn assume pé wọ́n ń parọ́ ni ìgbà tó wà ọba mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àbí ṣé ká lè sọ yẹn náà pé bí ọkàn wọn assume pé wọ́n ń parọ́ ni?
Okay, for you to say someone is being
Àbí ṣé Bísọ́lá náà ó wà lára àwọn òpùrọ́ yẹn ni? Ṣé òun náà parọ́ ni?
Sorry, for you to say someone is truthful, what are the qualities?
Ah.
Téèyàn bá ń sọ ọ̀rọ̀ tó yẹ pé kò like tó ẹ ṣáà rí qualities sí. Irọ́ ló pọ̀ jù ní J4M yìí. I'm sorry to say, irọ́ ló pọ̀ jù, irọ́ ló pọ̀ jù.
And guys, I wanted to hear that she's saying that a lot of things are just lies. A lot of things is J4M. About 80 plus percentage is a lot of lies. Yeah, that's what she's just saying. Andy.
Paparino, I think this is the way you have to put the question.
That guy,
Am I audible?
Yes, sir.
This is the way I think you should put the questions to Bisola or Biola from Mohbad's family and Wumi's family.
Mr. Andy, she's not she's not
How can they rate them?
Guys, sorry, how do you know I know her name?
Bisola.
If you click on her profile, you will see Bisola as a username. Though on the front here,
Yes, now we know. We know.
Okay.
Because some people are asking me how do you know? I say, hey, I just checked it, Bisola.
Ẹ na ẹ bá dé click ẹ wá lórúkọ ẹ níbẹ̀.
Okay. Now, I think the question need to go this way. From Wumi's family and Mohbad family, how can Bisola rate them? The truth and the lie.
Then the Wunmi family, Wunmi nìkan là ń rí. Ẹ rí mummy ẹ̀ níta náà. Okay, Karimo.
Forget Wumi's family and Mohbad's family.
Ẹ ó analyze ẹ ní Mr.
How can you how can you rate them?
Andy. Ó analyze ẹ ní.
The truth coming from their side and the lie. How can you rate them?
The Aloba family and the Kini and
Wumi's family.
Like their words are not ọ̀rọ̀ tí ò múlẹ̀, like they are not just so truthful to the
Over 100, over 100. How can you rate them?
I'm not here to rate any. I'm not here to rate them, sir. But they are not a good representative of how families should be.
Because if you want to rate the public, it is what they told us that we analyze, and it will be very difficult for you to rate the public. That is why I throw the question back to the family of Mohbad and family of Wunmi.
Sir Andy, a good father, a good family, wọn ò ní jẹ́ kókó ọmọ wọn máa ṣe tì sí. Wọ́n á ti rí, wọ́n á ti wá ìdí nǹkan tó ṣẹlẹ̀ nínú tó ṣẹlẹ̀. Wọn ò ní gbé family wọn lé ayé lọ́wọ́. And see, they are not a good
Okay.
But Bisola
representative.
Okay, hold on, hold on, hold on, Lagata, hold on, Lagata, please.
now, A good wife, a good wife will not let the husband be there.
Oh, thank you, Lagata. That's where I'm coming from. Thank you, Lagata.
Yeah, a good wife and a good mother will not let this happen to a poor child or innocent child.
Well, any family, mo sọ family.
And obviously, husband that you say husband of your youth as well.
Why you now putting the wife aside? See, wọ́n ní tẹ́ ṣe rí ẹjẹ́ sọ kinní kan fún yín.
No, ìwọ ló put it, ìwọ ló dárúkọ wife, orúkọ bàbá nìkan ló dá.
Ah, mo ní family, ṣé family ò comprises of a wife ni?
Ẹ òun ló ṣe sọ lẹ́ẹ̀kan láti bẹ̀rẹ̀.
Orúkọ bàbá nìkan ló dá.
Ẹ jẹ́ sọ kinní kan fún yín, Làgàtà.
Bàbá nìkan ló dá family.
Ẹ jẹ́ sọ kinní kan fún yín.
Bísọ́lá, ó dáa kó máa là á mọ́lẹ̀ kó máa yé gbogbo wa dáadáa.
Wàá máa jẹ́ kó clear.
Ẹ jẹ́ Ẹ jẹ́ sọ kinní kan fún yín, Làgàtà. Tí ẹ ṣe rí Làgàtà.
Máa ó dáa bó ṣe là á mọ́lẹ̀ yẹn.
Ẹ jẹ́ sọ kinní kan fún yín. Tẹ́ ẹ bá ń wá òdodo ọ̀rọ̀, when you are doing your research, tó yẹ pé ẹ lọ fojú síbi tí ò yẹ kẹ́ fojú sí, ẹ ní rí nǹkan tó yẹ kẹ́ rí. Ẹ ní rí nǹkan tó yẹ kẹ́ rí. Nǹkan tó yẹ kẹ́ fojú sí,
Ẹ bọ̀ tó bá ń ṣe tí o bá ń ṣe investigation náà, Bísọ́lá, wọ́n ní àwárí àwárí là ń wá nǹkan oṣù.
ẹ ní rí nǹkan tó yẹ kẹ́ rí. I'm just saying that, see, ọlọ́fọ̀ ọ̀run kẹ́ Mohbad.
Tí wọ́n bá Àmín Jésù.
Kinní kan ni mo fẹ́ sọ, tí bàbá Mohbad bá ń wá justice fún ọ̀gbọ́n Mohbad, kò kí ń ṣe bó ṣe yẹ kán wà nìyí.
Okay, can I ask you one more last question, Bisola? Abisola, ṣé o feel pé
Before the question, báwo ni kan ṣe wà?
O feel pé
Yóò dáa fún yín ṣe pé mo sọ kinní kan, Paparino, if
O feel pé Wùnmí ń wá justice fún ọkọ ẹ̀?
Mo sọ pé Mo as a father, mo ní olórí ilé.
Bisola. Bisola.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ah, sí Lagata.
Mo ń béèrè kankan ni mo ní ṣó feel tó
Lagata job.
You go and problem you have with Wunmi.
feel pé Wùnmí
I don't have problem.
Let me talk to Let me talk to her so
I'm neutral. I'm just saying.
I don't have problem with her.
that I can.
I'm just asking you that do you believe Wunmi is looking for justice for Mohbad?
If you have problem with Wunmi, go and solve it. Gbogbo wọn ò kí ń ṣe good representative of a family, how a family should be.
Aha.
Kò sí gbogbo problem with Wunmi, go and solve it with Wunmi.
Ẹ òun náà mo ń béèrè question, kò jẹ́ pé mo yàn ní problem. You don't have problem with anybody.
I'm not I'm not putting Wunmi aside.
If I
Gbogbo wọn ni.
I'm not saying you are putting Wunmi aside.
Bisola.
I'm just asking you that do you think she's looking for justice for Mohbad?
Gbogbo wọn ò ṣe dáadáa àti bàbá, gbogbo wọn ò ṣe dáadáa. I'm not, nítorí ẹ mo fi sọ fún yín, if nǹkan tó yẹ kẹ́ fojú sí, tẹ́ bá fojú sí, ẹ̀ ní rí nǹkan tó
Guys, if you listen carefully to the things she's saying, you can ask her intelligently, but she's going to give you, I think, every information you need. So you can ask your questions and be open minded.
Papariano.
Yes.
Yes. There's a saying that says in what people are saying, if you listen very well, you can tell where they are going to and where they are coming from. Bisola, in fact, I came up because of you, because to be honest, I remember when earlier on Papariano said we should allow, everybody should be open-minded, no fighting and all that, which I think so far so good, we have done that. And you coming up and you've said what, we've asked you questions, and in all honesty, I like all you have said tonight. In fact, I give it to you. Thank you for being truthful, for being honest. You understand? In as much as you don't want to, oh, fẹ́ là á mọ́lẹ̀, but oh yeah, we can take it like that. Oh, wow, okay, bẹ́ẹ̀ yẹn. So yeah, oh yeah, oh wow, okay, I understand it. It's okay, you have done well. But there's something I want you to do, and this is to one. In as much as the family has not done well as to what tied Mohbad, because gbogbo wọn ló lẹ́bi o. Trust me, there's none of them who has done well at all. But the aspect where somebody like me, apart from Mohbad, pé Mohbad ikú, the aspect where somebody like me, I don't like what's her name, one's activities over the years and all that is, if not for anything, if not for anything, for the sake of that innocent child. And Ó dẹ̀ máa ń dùn mí tó bá yẹ pé lóòótọ́. Bisola, I'm talking to you. I hope you're listening.
Yeah, I can hear you.
Ó máa ń dùn mí, ó máa ń dùn mí tó bá yẹ pé lóòótọ́ lódodo wípé ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad, pé bàbá ọmọ yẹn dẹ̀ wà nílé ayé tí wọ́n dẹ̀ ń fi ọmọ yẹn ṣépè pẹ̀lú gbogbo nǹkan tójú ọmọ yẹn ti rí. Ó máa ń dùn irú èmi yìí báyìí, ó máa ń ká mi lára, and that is one of the reasons why ọ̀rọ̀ wọn ó máa ń dùn mí gan, because no matter what, tó bá yẹ pé lóòótọ́ pé ẹ mọ̀ obìnrin ni wá, we are all human, ó lè ti ṣe mistake. Let's even assume it's a mistake pé bóyá Mohbad kọ́ ló lọ́mọ yẹn, wàá tiẹ̀ fi yẹn, bó bá jẹ́ DNA, tó bá tiẹ̀ fẹ́ jẹ́ ṣe DNA, wàá sọ òótọ́, wàá dẹ̀ gbé ọmọ yẹn kúrò nínú situation yẹn than wípé kó mọ̀ wípé bóyá something is not clear, bóyá ọwọ́ ẹ̀ wà ní nǹkan tó ṣẹlẹ̀ o, and then òun fi ọmọ yẹn wá, òun kẹ́ ọmọ yẹn síwájú. You are using the boy as a bait, tó dẹ̀ mọ̀ pé lóòótọ́ bóyá ẹni tó kú kọ́ ló lọ́mọ kó dáná. Àwọn èèyàn wá ń gbé ọmọ yẹn, wọ́n ń gbé ṣépè.
Can I say something?
Ṣé nǹkan tí mò ń sọ yẹ?
Yeah, ó yé mi. Can I say something?
Yes.
Àwọn tó gbé, anybody tó gbé Liam ṣépè, ọmọ yín máa jẹ níbẹ̀ o, torí kò kí ń ṣe ẹ kí ń ṣe family wọn. Ẹ gbọ́rọ̀ lọ́rọ̀ sórí.
Kò ń sọ̀rọ̀ èpè tí wọ́n bá ń ṣépè fáwọn tó gbé ṣépè, ìyá tó wá bí lọ́mọ ńkọ́?
Ẹ jẹ́ no, I'm just saying. I'm just saying anybody tó gbé ọmọ yẹn sí.
Tó bá tó tí wọ́n bá fẹ́ ṣépè fáwọn tó ń ṣépè, ìyá tó wá bí lọ́mọ ńkọ́? Kí ló máa ṣe sí?
Ṣé ìyá tó bí lọ́mọ ó gbé ọmọ lọ́mọ ṣépè?
Ṣé ìyá tó bí lọ́mọ ṣe ìyá tó bí Ìyá tó bí ọmọ tó
Ṣé ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, kò sí nǹkan tí ò lẹ́san o.
I agree now.
Kò sí nǹkan tí ò lẹ́san.
Sorry, light of the world.
Bisola, I agree.
Light of the world. Let me come in, please.
Sir.
Bisola, Bisola, ṣó mọ̀ pé Wùnmí fúnra ẹ̀ gbé Liam ṣépè?
Níbo ló ti gbé ṣépè?
Ah ah,
Ok, ìgbà tí ò ṣe kinní, tí ò ṣe DNA.
That is true now. Ah ah.
Ah ah. Ó dẹ̀ wà lórí ìkànnì. Wùnmí fúnra ẹ̀ ó gbé Liam ṣépè.
Mo nígbà tí ò ṣe DNA Can you hear me? Kí ló ṣe network?
Mò ń gbọ́ ẹ. I can hear you.
In the course of looking for justice, àwọn tó ń wọn, àwọn míì lórí page wọn, wọ́n máa tag èpè, wọ́n máa gbọ́mọ ẹlẹ́wọ̀n wá justice.
O ò tí dá mi lóhùn. Ó mọ̀ nǹkan tó happen. Let me be clear with you. Àwọn tó ń gbé ọmọ yẹn ṣépè, I'm not in support of that. You understand me? But because you said pé àwọn tó ń gbé ọmọ yẹn ṣépè, wọ́n máa jẹ o, kìnnì kan kìnnì kan ni mo fẹ́ wá rán ẹ létí pé ṣo mọ̀ pé ìyá ọmọ fúnra ẹ̀ gan gbé ọmọ ṣépè?
Báwo ló ṣe gbọ́mọ ṣépè? The only thing tí mo mọ̀ pé ní, like, when the public went crazy about DNA, even before they went crazy, as for me, I can talk, like, let me just talk about myself.
Ẹ jẹ́ bá
I will just do the DNA. Kálẹ̀ mi ni màá ṣe DNA.
Ok, jẹ́ n béèrè lọ́wọ́ ẹ̀ báyìí. Jẹ́ n béèrè lọ́wọ́ ẹ̀ báyìí. Ìjẹ́ wọ́n ti bíra ní question pé kí ló ń dá Wùnmí dúró in the last 2 years tí ò fi ṣe DNA ọmọ yẹn? Have you asked yourself?
What did I say? Money, the whole family, they are not a good representation of how.
Hold on. Mo gbọ́, mo gbọ́, mo gbọ́. The question, I'm directing the question to you in related to Wunmi. Ìjẹ́ wọ́n ti béèrè lọ́wọ́ ara ẹ pé kí ni reason tí Wunmi ò fi ṣe paternity ọmọ yẹn in the last 2 years? Have you asked yourself that question?
I've never asked myself. I've never asked myself, to be truthful.
Okay, I want you to ask yourself that question now and give us answer.
Ah, I can't. It's not something I can ask myself.
Okay. Now let me tell you. Don't you think? Hold on, hold on, hold on, please, Biola. Don't you think something is fishing? I'm waiting for your response.
Let me see it this way. Okay, wọ́n béèrè DNA lọ́wọ́ ẹ̀.
Hold on, hold on. Don't you think that something is fishing?
See,
Okay, now, okay, now, hold on, hold on.
I'm answering you.
Put yourself in a position. Irú nǹkan bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí ẹ. Tí ọkọ ẹ bá pè ẹ́ lọ́la pé ọmọ ẹ̀ tó bí fóun, tó dẹ̀ mọ̀ pé ó ṣú ọ̀fẹ́ pé ọkọ ẹ̀ ló bímọ fún.
A lọ ṣe.
Wàá lọ ṣe. Ok, ó ti dáhùn. Kò sí problem. Kẹ́lómi engage ẹ̀, thank you.
Àkọ́ tí mo fi like ẹ nìyí. Mo like ẹ jàre, bó ṣe ń sọ òótọ́ yẹn ni kò máa ṣe. Mo like ẹ.
So as I bá a ṣe ń discuss lọ, bàbá sọ pé ní
Because ṣe mọ̀ pé Bisola yìí ẹ̀ ó kàn jẹ́ pé ọ̀gbá ni, but she's been honest, and to be honest with you, I don't see her as pé bóyá she's from the other side or whatnot, with according to what she has said though. So me, I am okay with that. That is fine. And it's not the matter of supporting this, supporting that. It's the matter of supporting the right thing to do.
Like You know, when you are biased, when you are on one side, when you are not neutral, you will not see the truth, and you will not see the truth, and you will not find the truth.
But kò sí bá ṣe lè ṣe náà, a máa fi sí side kan jù kan lọ náà. But at least irọ́ mi Irọ́, mi ò wà bias o.
Nǹkan tẹ́yìn ṣe nìyẹn. Lagata, that's what you are.
Ṣé ìwọ rí tí mo bá wọn? Ṣé o rí tí mo?
Justice for Baba Mohbad lẹ́kọ̀ọ́ ń ṣe.
No. Don't say that. At the time, that's why I asked you.
Ìgbà tí ò yé wa ni Bisola, just like nígbà tí wọn náà wá bí kò yé ẹ tẹ́lẹ̀.
I asked you one question, Bisola. I said that do you think that if Wunmi had come out and be shouting, "Please, oh, I want justice for my husband, oh, I don't know what happened, oh," if she's coming out to speak, but don't forget that she did not speak for almost one year plus. And we all know that there's something not right. And the only, hold on now, I want to tell you the reason why.
Lagata, Ẹ mọ ibi tí problem ti wọ́ wá. Every, like, let me say justice for Mohbad, J4M. Most of you guys, you believe Baba Mohbad like 100%. Anything tí Wùmí bá wá ṣe, ẹ ní believe.
My ẹni tí ẹni ìyẹn disturb, ìyẹn stop.
That
Ìgbà tí Wùmí kọ́kọ́ jáde, kí ló sọ? Ǹdẹ fẹ́rí tí ti ṣàlàyé fún ẹ̀ sìn, nǹkan márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ló sọ. Ṣé kú márùn ni Mohbad kú ni? Ṣé nǹkan tó fẹ́ believe nìyẹn ni? And no matter what, ẹni tó wà nù ilé la máa face the attention wa sí jù àwọn tí ò sínú ilé lọ. Even àwọn tó wà ń ta náà mọ nǹkan tó ti ṣẹlẹ̀ ní at this stage. You ask that question and we answered you, right? And look at the stage there, look at the state tí ojú wa bẹ̀rẹ̀ sí ńlá sí a lot of things. And this is the thing: if Wunmi has come out from the beginning to say the truth, ah, adé láti party ni o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. We are not all there, like you said, none of us were there, but ẹni tó bá jáde tó yìí wà ń sọ̀rọ̀ pé justice for mommy, justice for mommy, nǹkan tá a máa gbọ́, tá a máa tẹ̀lé nìyẹn as a public. Ṣé you get, my sister mi?
I want to ask Bisola one question, please. Just like
Give order láti lọ ṣe, tí court ti give order láti lọ ṣe DNA. Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń bóyá
Ṣó tiẹ̀ jẹ́ ká dé kóòtù rárá fún DNA yẹn? Má tiẹ̀ sọ̀rọ̀ yẹn, Bísọ́lá.
from God ló máa ń Justice from God ló máa ń pẹ́ díẹ̀.
Ó ti sọ náà.
Kálí bàbá Alọ́ba, ó yẹ kó tó kó ọ̀rọ̀ ẹnu rẹ̀ kó sound, kó lè ṣe òun ni olórí ilé. Nǹkan tí mo bá ṣe, Wùmí a máa ṣe lọ ní hospital yìí, á dẹ̀ ṣépè, á máa fi nǹkan ṣépè pé ẹni tó bá ṣe kinní kan báyìí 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 ni kò rí fún wọn. Èwo ni à ń fà á lọ pé a máa lọ ṣe ní UK? Ẹ tún di after 8 months, 8 months, ẹ tún ní ibi báyìí mo ti fẹ́ ṣe. Ẹ tún ní kinní, ẹ rò bí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò máa ṣe owó owó owó, nǹkan tó wọ́n máa dálẹ̀. Ẹ wo owó owó.